Kó bá ní dá dúró. Àwọn obìnrin máa ń ka àdánwò káwọn èèyàn máa bá wọn sùn ṣeréṣeré tó bá ti di pé obìnrin ń wá ọmọ. Wàláhì, wàláhì, ẹlòmíì máa ń ka àdánwò, yóò ra owó rẹ̀ láre, yóò rọ ọmọlúàbí ẹ̀ láre, yóò ra ẹ̀sìn ẹ̀ láre. Mo ní case kan tí wọ́n gbé wá bá mi tí babaláwo àáfàá kan ṣe ọṣẹ fóbìnrin kan pé kó kí ọṣẹ yẹn bọnú ojú ààrẹ, wípé gbogbo ìdọ̀tí tí òjò tó ń dúró jáde wá, ṣùgbọ́n pẹ̀lú ògùn Ọlọ́run, òun ló ba iye obìnrin yẹn jẹ́. Obìnrin yẹn ń bẹ́ńbẹ̀ dòní tí ò lè bímọ mọ́, nítorí pé ọṣẹ yẹn ó bọ́ọ̀lù gbogbo obìnrin lọ ní ilé ọmọ ni tí wọ́n bẹ̀ wá híl tó di mẹ́ta pọ̀ báyìí. Wàláhì làbí. Bẹ́ẹ̀ ìgbà tóbìnrin lọ ilé bàbá ológun tó lọ pẹ̀lú sọ́fọ́pọ̀ ẹ̀, torí pọ́mọ̀ kọ́kọ́ òun kórìíra ọ̀rọ̀ ohun tí ń jóògùn dúdú. Ọkọ bìlífù ní já lọ sípítù, mi ò fẹ́ ó mọ, mi ò gbá, mi ò fẹ́ wàhálà o. Ọ̀tọ̀ nìkan tí wọ́n bá lọ, ọ̀tọ̀ nìkan tó lóògùn dúdú gbélé ọ lọ́wọ́. Ohun tọkọ fi ń sáfà olóògùn dúdú nìyẹn. Ibẹ̀ lọ́lọ́run tí ní kóbìnrin ṣe àgbákò, kò lè bí kankan mọ́ báyìí, torí pé wọ́n ti try láti open kìíní ẹ̀ lọ sínú ẹ̀ méjì ni wọ́n ti ṣe sọ́jìlì wọn làwọn ò ní kọjá bí táwọn dé. Ẹ jẹ́ ká wà very very careful. Tó bá ti di agbègbè àwọn ọmọ, ẹ má jẹ́ ká tara wa. Àwọn obìnrin lè ṣe sùúrù wọn, wọ́n sọ yí máa nínú gbogbo nǹkan ló dàrú mọ́ wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká mọ̀ pé gbogbo ohun tá a bá ń wá, a gbọ́dọ̀ wojú rẹ Ọlọ́run ju tá à ń wá lọ. Ẹni ohun tá a bá rí, tá a bá rójú rẹ Ọlọ́run, àgéèmì wa lùsì ni o. Abẹ́ rójú rẹ Ọlọ́run lábẹ́ ibi tọ́lọ́run bá fi sí ni a lè rí níbi ká máa ṣẹ́ lọ́run o. Náà àwọn obìnrin tí wọ́n ń wá ọmọ, ẹjá kọ́ mọ̀mọ́ dájú, ẹnìkan lọ́mọ lọ́dọ̀ Ọlọ́run bá lọ́ba tó máa ń fẹ́ni tó bá wù lọ́mọ o. Yakhluqu man yasha, òun ló máa ń dẹ̀dà wọ́n bá ṣe wò ó. Wa yahabu liman yasha'u inatha, ẹni tó bá wù Ọlọ́run, Ọlọ́run máa ta lọ́rọ̀ ọmọbìnrin. Ọlọ́run sọ ń bò mí pé àdúgbò ń fún ní kíni dhukuran, ọkùnrin, wa yaj'alu man yasha'u aqima, ẹni tó bá wù òun wọ́n da lágàn. Tòun ti gbogbo àwọn technology tó ń wà lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run sì ń proof ara ẹ̀ náà ni. Ààrẹ ni tó ti ṣe IVF lẹ́ẹ̀mẹ́rin, gbogbo ẹ̀ fail. Tọ́rọ́ náà ní àní òní bímọ ní ẹnìkan ò lè fún ọsẹ̀. Abolúwa kójọ kó bá ní dá gbogbo ẹni tó rí ọmọ lóhùn ayọ̀. Ọlọ́run má sọ wá di kèfèrí síwájú kí sọ̀rọ̀ wọ́n tó bí ya. Lẹ́yìn ìgbà tí bùkátà bá bí ya, má jẹ́ ká di kèfèrí Ọlọ́run. Nínú àwọn ìyànjú tá a máa ń sọ fún àwọn èèyàn kí wọ́n gbà, tọ́lọ̀ ń bá dẹ̀ fẹ́, tọ́lọ̀ máa ń lò ní sábàbí fún hormonal imbalance, infertility problem, ovulation problem, progesterone àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sóyé gbogbo àwọn ìṣòro táǹpẹ̀ ní gynecological and obstetrics problems, sóyé àwọn ọ̀pọ̀ nǹkan tó máa ń kó gbogbo ẹ̀ nílẹ̀ tán pátápátá, ọ̀nà méjìlá máa ń gbégbà. Ọ̀nà alákọ̀ọ́kọ́ òun ni pípìrìpíà àwọn powder mẹ́ta kan. Powder alákọ̀ọ́kọ́ là ń pè ní black seed powder, habbat sauda powder. Powder ẹlẹ́ẹ̀kejì là ń pè ní hilba powder, fenugreek. Powder ẹlẹ́ẹ̀kẹta là ń pè ní busurfujul powder, busurfujul powder. Sóye àwọn powder, àwọn seed ní mẹ́tẹ̀ẹ̀ta yìí, á turn into powder, the same quantity. Tá bá ti turn ẹ̀ sí powder tán, ta mix wọn papọ̀ thoroughly. Tá bá ti fẹ́ lò, a máa mix milk àtoyin papọ̀. A wá bu half of a spoon powder yẹn sínú milk àtoyin yẹn, a wá bu hot water sí. Obìnrin yóò mú láàárọ̀, bákan náà yóò tún mú lálẹ́. Kódà tó fi dórí obìnrin tó máa ń ní ẹ̀dà, ẹ̀dà òró, ẹ̀dà dùbúlẹ̀, ẹ̀dà gbogbo òró, ẹ̀dà gbogbo àwọn ìṣòro tá sámọ̀ tó máa ń yí àìrọ́mọ bípo, Ọlọ́run máa ń lo kíní ní sábàbí gan gidi. Lẹ́yìn ìkejì òun ní ká lọ wá oyin èyí tó dájú pọ̀ gidi oyin ni. Bákan náà ká sì lọ wá òróró habat sauda èyí tó dájú tí èsì adulterated. Ká wá lọ ṣe iṣẹ́ tí ń bẹ nínú asọ́rìmùlbẹ̀tà tí wọ́n pè ní ìlàjìlẹ̀ òkun. Gbogbo àwọn àyà yìí wà mẹ́.
Kà sínú oyin, agbẹnusí pẹ̀lú adẹ́dùn wọn bí ẹyọ méje méje. Bákan náà, kà àwọn àyà ìkan náà sínú òróró habbat sauda pẹ̀lú adẹ́dùn wọn. Lẹ́yìn náà, tí ẹni tó wọ́n mọ̀ yóò mọ̀ gbọ́ àyàtò rúkìá lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, yóò mọ̀ lísì sí láàárọ̀, lọ́sàn àti ní alẹ́. Bákan náà, yóò tún mọ̀ gbọ́ Suratul Ma'arij lálẹ́, yóò tún mọ̀ á dá Suratul Safat gbọ́ láàárọ̀. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tá a máa ń sọ fún òní kọjá àárín oṣù kéní sí ẹ̀kẹta tọ́lọ̀ ọba máa fi ń gbàdúrà. Irú ohun táwa ṣe fóbìnrin tó máa lò, ọkùnrin náà máa lè rú ẹ̀gẹ́ lẹ́. Kódà tó bá jẹ́ pé síhírù ẹ̀ òun ló ń ta sọ̀rọ̀ lára wọn, pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run àtàṣù rẹ̀. Eléyìí àwọn ọ̀nà tá lè gbé ìtọ́jú àwọn ọmọ ovulation ò ṣẹlẹ̀, àbóbìnrin ovulate rárá, àbí ovulation ẹ̀ ó narrow. Ìgbà tó bìnrin bá ovulate fún 12 hours lóṣù, 12 hours yẹn ọ̀sán tún ni àsìkò yẹn ló dẹ̀ lé lóyún, ń bẹ lẹ́nu iṣẹ́, ọkọ náà wà lẹ́nu iṣẹ́, kọ́ tó dé lálẹ́ kò sí nǹkan kan mọ́. Pẹ̀lú ògbó Ọlọ́run, lílo àwọn mẹ́tọ̀dì Ọlọ́run fi bárkà sí gan. Eléyìí jẹ́ bó ti jẹ́.